Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́.
Ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀, ẹ káàsán lápá ibi tó jẹ́ ọ̀sán. Mo tún kí gbogbo ẹ̀yin family òpin ẹ̀kú àmójúbà wa padà sórí ètò yìí. Èyí ni ìkànnì wa, ìkànnì alálùbáríkà níbi tí gbogbo wa ń gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ìkànnì QH Radio kọjá nǹkan tí a lè máa sọ pé bóyá ó wà fẹ́ nìkan. Gbogbo ìgbà la fi máa ń tẹnu mọ́ pé agbẹnusọ yín lásán ni àwa. Àwa máa fojú sí gbòòrò láti lọ wo kí ló ń ṣẹlẹ̀, kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ nígboro, kí làwọn èèyàn sọ, kí ni nǹkan táwọn èèyàn ń fà. Ìta bá rí gbé wá, òun la máa gbé wá fún gbogbo ẹ̀yin family pé tó nǹkan báyìí ló tún lọ o. Ẹ̀yin lẹ máa wá decide pé nǹkan báyìí lè rí sí, nǹkan báyìí lè rí sí. Ọ̀rọ̀ tẹ́ bá wá rí sí yẹn lórí rédíò bí òun la máa ń taari sórí YouTube wa lọ́hùn tó á lọ di nǹkan tí gbogbo àgbáyé tó máa fojú lóúnjẹ ń bẹ̀. Quadri Hamzat ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí i. Wùmí mọ̀ ní wọ́n ní pé bí iná ò bá tán láṣọ ẹ̀jọ̀ tán lè kanná ọ̀rọ̀ gbogbo dẹ̀ rí n táwọn Yorùbá sọ ni pé kò kì í ṣe lórí alábàáwọn. Ọ̀rọ̀ míì ni ó wà ń tà ń sìn. Prime Boy ṣe àpèjúwe àwọn nǹkan kan, ó ṣe àpèjúwe àwọn nǹkan kan. Ó ní ìjẹ́ mọ̀ pé àwọn team tó ń béèrè justice, ó lóun fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn team Wùmí tí àwọn ń break justice tó jẹ́ pé wọ́n fẹ́, àwọn ò fẹ́ justice rárá, including ìyá Mohbad, àwọn yẹn náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá ní kókó nǹkan tí Prime Boy sọ tó jẹ́ pé aláti fàájá, ṣùgbọ́n kó tó di pé a lọ síbẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ kí mọ́mì wa lẹ́ẹ̀kan sí i, Alhaja Abibat. Mo sọ fún yín pé ọjọ́ ìbí mọ̀mọ́ èmi ni. Mọ̀mọ́ gan dẹ̀ ń celebrate àwọn èèyàn míì, wọ́n tún ṣoore fọ́pọ̀lọpọ̀ èèyàn. Irú èmi tó wá jẹ́ ọjọ́ ìbí wọn, ṣe mọ̀ pé aláti kí wọn dáadáa lẹ́ẹ̀kan sí i. A kí mọ́mì wa ò wípé igba ọdún kó máa jẹ́ ọdún kan. Alhaja Abibat, mọ́mì wa dáadáa ni wọ́n, tó jẹ́ pé wọn kì í fi wá ṣeré. Alhaja Abibat Abisola Ọ̀dẹ́jìmí, Alhaja Abibat Abisola Ọ̀dẹ́jìmí, wípé wọ́n ṣe wọn kú ọjọ́ bí èní. Lẹ́jọ́ náà dẹ̀ ti tawọ́ sí wa lórí ètò wẹ́ bó ṣe tawọ́ sí wa yẹn, àjẹ́ pé káwa náà ká fi tùdùnú ti dùnú àti tọ̀yàyà, àwa náà tawọ́ sí wọn padà lórí ètò. Tó ẹ wá jẹ́ kí a kọjá lọ, lẹ́kṣọ́rà náà ní àwọn kí Alhaja Abibat pé wọ́n kú oríire birthday tọ́jú èní. Ẹ jẹ́ kí n sáré lọ polówó ọjà náà, ọlọ́mọdé ajẹ́ gbèsè inú àwẹ̀. Iléeṣẹ́ OEA Apps, ẹ mọ̀ pé kan lára àwọn official sponsor ni wọ́n jẹ́ fún ètò wa. OEA ní a sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé nǹkan kan ò ní ṣe yín o, kò dẹ̀ ní ṣe àwọn fámìlì yín, nǹkan kan ò ní ṣe àlàáfíà yín. Iléeṣẹ́ OEA Apps wọ́n ní gbogbo àwọn nǹkan tó bá ti dàbí àìsàn tó bá sápamọ́ sínú àgọ́ ara yín, tàbáwọn nǹkan bí àrùn tẹ́ bá rí pé ó ń yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ pé àwọn o. Ṣé inú ní nǹkan tí ń dà yín láàmú ni àbí inú egungun? Ṣé ojú ni àbí ibo? Kódà kò jẹ́ diabetes, ìtọ̀ ṣúgà, kódà kò jẹ́ ọkùnrin tí ò lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀, kódà gan kó jẹ́ pé high blood pressure ni, tàbí gbogbo tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn nínú ara, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA kẹ́ ṣàlàyé fún ẹ pé tó ó kọ́ yín lágbájá lágbájá báyìí láti bí báyìí ò, kẹ́ ẹ sọ fún ẹ pé nǹkan báyìí ló ń ṣe yín. Wọ́n á kàn fún yín lóògùn tẹ́ máa lò, wọ́n dẹ̀ máa dé ìṣẹ̀lẹ̀ ránṣẹ́. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà lè tètè pè wọ́n fún gbogbo àwọn nǹkan tó bá jẹ mọ́ ìlera, torí pé ìlera lògùn ọrọ̀, ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá. OEA, +34, nọ́mbà tó jẹ́ pé máa fi pẹ́ńtò ní iléeṣẹ́ nìyẹn o: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Ṣé níbi tá à ń lọ lórí ètò lọ́sàn-án yóò jìnnà rárá, ó kàn jẹ́ pé ibi tá a máa yà òun ló jẹ́ pé ó ṣeé ṣe kó pọ̀ díẹ̀. Àwọn nǹkan kan ló ṣẹlẹ̀, tàbí kí n sọ pé àwọn ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀. Prime Boy ṣàlàyé, ó dẹ̀ ṣe àpèjúwe àwọn ọ̀rọ̀ kan fún wa níbi tí Prime Boy ti sọ wípé ó láwọn Wùmí àtàwọn supporter wọn, ó ní wọ́n ti gbá penalty lọ sí throw-in o. Kì í wá ṣe pé bóyá wọ́n gbá penalty lọ sí throw-in nìkan. Ó ní ìdí ẹ̀ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní òun máa fi wé eré bọ́ọ̀lù tí àwọn èèyàn máa ń gbá lórí field. Ṣé ẹ̀dẹ̀ pé lórí field, 11 11 players òun ni team kọ̀ọ̀kan máa ń kó sórí pápá. Ó ló lè sọ pé àwọn Wùmí wọ́n ti gba red card bíi márùn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad, ó lẹ́nìkankan kò tí ì gba yellow card gan débi kan máa gba red card. Ó láwọn sì wà intact. Ó lóun dẹ̀ mọ̀ pé nínú àwọn mẹ́fà tó tún ṣẹ́kù nínú àwọn team Wùmí, ó ló mọ̀ pé àwọn méjì míì tó máa gba red card míì kó tó di ọjọ́ tí àwọn máa pàdé ara wọn lé ẹjọ́. Ó níbi tó wà lọ ń bẹ̀ ni wípé àwọn Wùmí ti ń lulẹ̀. Ó nítorí òun ẹ ṣe múgùn gẹ́gẹ́ bí Spending ṣe ṣe ilé ẹjọ́. Ó ní ẹ̀bẹ̀ kan ló fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà. Prime Boy ní kẹ́ ẹ má dákẹ́. Ó lóun ò fẹ́ kẹ́ ẹ dákẹ́. Prime Boy ó lóun ò fẹ́ kẹ́ ẹ dákẹ́. Ó ní ẹ̀bẹ̀ tó ń fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà ni pé ẹ máa pariwo wípé kájọ kán mú Wùmí pàdé òun, kán jọ fojú rinjú ní ẹjọ́. Prime Boy ní nǹkan kan tó ń gbàdúrà tóun ni pé ẹ bá wọn pariwo dáadáa pé kán sábà àwọn ọmọ bá ṣe máa mú Wùmí, kán mú pàdé òun lé ẹjọ́, kan jọ fojú rinjú báyìí. Ó níbẹ̀ ni wọ́n ti mọ̀ wípé nǹkan yàtọ̀ sí nǹkan. Àwọn èèyàn kan wá pe Prime Boy, wọ́n ní, "Prime Boy, dákúnjọ́ o, tó o bá ń lọ sí ilé ẹjọ́ lọ́jọ́ yẹn, rí i pé o kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dání o, rí i dájú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ̀lé ẹ o." Prime Boy ní kàn tiẹ̀ fún lẹ́ẹ̀kan má sọ bẹ́ẹ̀ mọ́. Ó lóun gan ẹni tó bá kọlù ó lọ́kọlù àdánwò, ó lóun nìkan gan ti tó jàrà àwọn gbè. Ṣé ẹ̀dẹ̀ mọ́ pa máa ń sọ fún náà tẹ́lẹ̀ pé Prime Boy tiẹ̀ kànáà kò rí ni. Prime Boy ní ìjà ara òun, ó lóun tó gbè o. Ó ní kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ó lóun dẹ̀ mọ̀ wípé àwọn Wùmí àti ìyá Mohbad tó jẹ́ pé wọ́n béèrè justice, ó lóun mọ̀ pé Ọlọ́run á bi wọ́n léèrè. Ó nítorí ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló jẹ́ pé justice ni wọ́n ń pariwo. Àwọn tí ò ń ṣe àwọn náà lọ́mọ, àwọn tí ò ń ṣe àwọn náà lọ́kọ, even kó tiẹ̀ jẹ́ boyfriend gan, àwọn tí ò mọ̀ rí, àwọn kọ́ níyàwó ẹ̀, àwọn kọ́ níyà ẹ̀, àwọn náà kóra wọn jọ tó ń béèrè justice. Àwọn tó bí gangan, àwọn làwọn ò fẹ́ justice. Wọ́n ní ẹ̀rí pé ilé ayé le. Ọ̀rọ̀ tí Prime Boy wá sọ yìí, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ dákun, kí ni nǹkan tẹ́ ẹ rí sí i? Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ?
Prime Boy níbi tọ́rọ̀ kódà orin Mohbad ló kọ́kọ́ fi wọlé, 10 years I know sí mọ́mí etí Prime Boy kọ́kọ́ kọ nìyẹn. Ó dẹ̀ sọ débi pé kí ìyá Mohbad yá aṣọ́ra. Ó ní tí Wùmí bá ń tì wọ́n, kán mọ̀ mọ́ tẹ̀lé Wùmí gẹ́gẹ́ bíi tòlótòló. Ó nítorí pé wọ́n ti máa ń sọ tipẹ́ pé kẹ́ ẹ mọ́ fi àdàbà, ẹ mọ́ mọ́ fi wó tòlótòló. Prime Boy ní tí Wùmí bá ń ti ìyá Mohbad, tí ìyá Mohbad bá ń kọlu òun tán lọ ń sọ pé òun lòún pa Mohbad, ó ní tó ń bá gbáyà Mohbad mú, ó ní wọ́n máa kábàámọ̀. Ó nítorí pé tó bá fi lè lajú sílẹ̀ tí Wùmí ń lò wọ́n, instead kan join winning team, wọ́n lọ ń join team tí ò yẹ kan join. Prime Boy ní kíyà Mohbad dákun kan jọ kan mọ́ kọlù òun o. Ó ní ṣùgbọ́n nípa ti Wùmí, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà má dákẹ́. Ó ní kán máa tẹnu mọ́, kán dẹ̀ máa sọ ní gbogbo ìgbà pé kán jẹ́ kí òun àti Wùmí kán jọ fi ojú rinjú, kán jọ fojú pàdé. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí Prime Boy sọ. Ọ̀rọ̀ tó sọ ilá ní pé ká gbé wá sórí atẹ́gùn wá fún yín pé ẹ dákun o, ojú wo lẹ fi rí? Kí ni nǹkan tẹ́ ẹ̀rù ń pa ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Prime Boy sọ yìí, wípé kí gbogbo ọmọ Nàìjíríà má dákẹ́, kán máa tẹnu mọ́ wípé gbogbo ọ̀nà tó bá fi máa wọ́ Wùmí déwájú òun lọ́ndì 15th tán fìjọ máa pàdé ilé ẹjọ́, ó ní kán máa wò bọ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa ní QH Radio Family, ẹ dákun, kí ni nǹkan tẹ́ rí o? Nǹkan tá a ní ká nà sí orí atẹ́gùn, ọ̀rọ̀ tá a ní ká gbé wá kí gbogbo wa kájọ dá sí, òun náà nìyẹn o. Kò jẹ́ bí nǹkan tí Prime Boy sọ. Ó nítorí pé òun ò bẹ̀rù ẹnikẹ́ni, Ọlọ́run nìkan lòun bẹ̀rù. Ẹ̀ ló mà.
Bàbá Alájì, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ ṣé.
Grandma.
Oníròyìn. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ bá Alájì, ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín mà, grandma, à ń gbọ́ yín.
Ẹ torí kíní yẹn bá wa ṣe network yẹn, torí ọ̀rọ̀ yín sì so ẹ bá wa wo network yẹn, ẹ ṣe gan. Ṣé tí ń gbọ́ mi sí?
Èmi ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín dáadáa.
Ah, okay, that's good. Ẹ ṣe gan, kò ní rẹ̀ yín.
Àmín mà.
Kò ní rẹ̀ yín, ẹ ṣe gan. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ tún kí àwọn alájà náà lẹ́ẹ̀kan sí. Ní wọ́n kú birthday lágbára Ọlọ́run. Àṣe ìran máa ṣe lágbára Olúwa.
Àmín.
Ṣe rí ẹ àyèmí ọdún náà ti sọ pé ẹ jẹ́ ká máa fàdúrà àwọn Prime Boy lọ́wọ́. Ká dẹ̀ máa fàdúrà àwọn gbogbo àwọn tó gbé ètò yìí lọ́wọ́ lótìtọ́ àti lódodo. Fún justice fún ìmọ́lẹ̀. Justice la fẹ́, àfẹ́ nǹkan míì. Kì í ṣe pé wọ́n kú máa fún wa lówó àbí àwọn win àbí wọn win, wọ́n á fẹ́ justice so that kí irú nǹkan báyìí kó má ṣẹlẹ̀ mọ́. Àwọn alágbára alágbára ayé tí wọn ò lágbára tọ́lọ́run kọ́ lè mọ̀ ipọ́ lọ́run wà, òun gbogbo lè tàn ṣe yìí. Tó bá yẹ pé ìlú tó da, ẹ̀rí pé máa ń tẹnu mọ́, tó bá yẹ pé ìlú tó da ni, ọ̀rọ̀ yìí kì í ṣe àwa ló yẹ ká máa dá sí, ọ̀rọ̀ ìjọba ni. But a ti bára wa níbi tó yẹ ká ti bára wa. So èyí tá a bá lè ṣe, ìwọ̀nba táwa náà bá ṣe lọ́jọ́ iwájú wọn á máa ṣe, ó máa wà lákọsílẹ̀ ní gbogbo eléyìí táwa ń ṣe. Aláàjì, ṣe mọ̀ pé nìkan pè mí, sọ fún mi, wọ́n ní à mọ́mì, ẹjọ́ tó rọ lọ́hùn, ẹ advice Wùmí. Tí mo kọ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn.
Ẹ bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín.
Mo bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Wọ́n wà ẹni ṣe bá bí amú ní àwọn dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ń dá sí tò, ẹ advice Wùmí, ẹjọ́ tó rọ lọ́hùn, má lè kó gbà sí ẹ. Mo bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Mo ní mọ́mí, ẹ̀yin ẹ tún sọ̀rọ̀ báyìí, ṣèbí Wùmí níyà, ṣèbí Wùmí ní ìyá. Tó bá yẹ pé ìyá rí ní ìyá Wùmí, kò sí nǹkan tó kọ̀ sí ìyá Wùmí kò pè é sí pé wá ọmọ mi, bí tí ọ̀rọ̀ ti dé yìí, lọ ṣe DNA fọ́mọ ẹ dójú tẹlẹ́gàn. Mo ní tẹ bá gbọ́ gbogbo message wa, ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣáà ń gbọ́ QH Radio? Mo ní kẹ́ máa gbọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní ṣe gbogbo wa ò tí ì dá sí tó? Mo ní ṣe gbogbo wa kò tí ì dá sí tó? Wọ́n ní because àwọn gbọ́ tí wọ́n sọ pé kí àwọn opó kọ́ ràn wọ́n lọ́wọ́. Mo ní opó kọ̀ọ̀kan ò lè ràn lọ́wọ́. Mo ní opó tó bá jẹ́ pé ọkọ ẹ̀ kú lọ́nà tó dáa ni àwọn abiyamọ òde ayé máa ràn lọ́wọ́, làwọn opó òde ayé àti òde ọ̀run máa ràn lọ́wọ́. Mo ní but opó tó jẹ́ pé wọ́n pa ọkọ ẹ̀ ní ìfọ́núfọ́ṣù, mo ní opó yẹn ò ní bọ́ síta kó sọ pé òun ò ní rí justice fún ọkọ òun. Mo ní so Wùmí kò kì í ṣe opó, kò kì í ṣe opó tó dáa. She's a wicked widow. Mo ní so ẹ má sọ fún mi pé kí n bá Wùmí sọ̀rọ̀. Mo ní àwa ti bá Wùmí sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ ti Mo ti fẹ́ràn mi ṣe example. Mo ti gbogbo nǹkan tó oríṣiríṣi ìrírí tèmi ti rí lórí ayé yìí, mo ti fi ṣe example fún Wùmí pípé kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí yóò gbà. Mo ní mo ti plead pẹ̀lú Wùmí, mo ní Ọlọ́run dẹ́ rí inú, Ọlọ́run dẹ́ rí ọkàn mi. Mo ní tẹ́ bá lè ṣe gbogbo program wa, ẹ̀ rí pé gbogbo wa àwa jẹ́ a máa tọkùnrin àti obìnrin ní platform yìí àti plead pẹ̀lú Wùmí kókó jáde. Kò sí nǹkan tó ń bọ̀ nílẹ̀ tó tí ó gbà. Ẹ kíní kan oko yìí ò ṣe kíní kan. Tẹ bá dókòó bàbá mi lè máa mọ̀ pé ti ní ojú ti èyí tẹ̀ ń sọ lọ. Gbé ọmọ yìí síta àti ilé mi tí mi ń lọ sọ fún mi pé ẹ̀rọ bàbá ọmọ yìí lélẹ̀, ẹ lọ ṣe. Mo ní tó bá wá ṣe test yẹn tán tí ọmọ yẹn jẹ́ ọmọ alọ́ba, mo ní dẹ̀ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àwọn ṣẹ̀ṣẹ̀ wá wá ikú tó pa boyfriend ẹ̀, because kò kì í ṣe ọkọ ẹ̀, partner ẹ̀ ni. Kò fún ní ring ọdún òní sọ pé fún ní ring àrí tó ti fún ní ring bọ́yá wọ́n ti fẹ́ lọ kúkú yẹn ni. Mo ní sọ mọ́mì, ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ wọ́rọ̀ mi sọ, ẹ má sọ fún mi pé kémi bá kí ni advice ní àṣà bíamọ. Mo ní kọ̀sọ̀bí náà lọ́mọ obìnrin, mo lọ́mọ ọkùnrin. Mo ní sọ àlè advice yìí mímọ́ iná ti dúró lórí pápá because ó sọ pé ẹnu gbogbo wa ń rìn. So in that case, ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ kára máa bá lọ báyìí. Tó bá pé Wùmí ó ní ìyá tó dáa, ó fẹ́ jẹun ọmọ tó ti dà àwọn ọmọ yẹn sílẹ̀, tó yẹ pé inú street làwọn ọmọ yẹn ti dàgbà. This is the time tó yẹ kó rà gàbà àwọn ọmọ yẹn, kó ní wá ọkọ mi, tètè lọ ṣe test yẹn, ṣe test gbogbo nǹkan tí ọmọ yẹn dẹ̀ fi sílẹ̀, jẹ́ kí bàbá ẹ̀ kó pin èyí tó bá jẹ́ tiẹ̀ kó fún ẹ, tí ò bá dẹ̀ fún ẹ, kó gbélé ayé ẹ. Wàá lọ sí ìlú mi, wàá lọ gbélé ayé ẹ. Mo ní bọ̀tù mo ní òṣè yẹn. Mo ní mọ́mí, ẹ̀wọ̀n bí mi ṣe ń fìtínà gbogbo àwọn arúgbó àti ọmọdé àti èyí tó ti bí. Mo ní mo ń fìtínà gbogbo ìlú. Wọn náà kọ́ dẹ̀ ń gbé lẹ́yìn. Mo ní bọ̀tù àwọn tó ń gbé lẹ́yìn yẹn, wọn ò ní pẹ́ padà lẹ́yìn tó gbogbo bá ń jẹ́ tolúwa. Mo ní because ó lọ́wọ́ nínú ikú ìmọ́lẹ̀. Tí ò bá lọ́wọ́ nínú ikú ìmọ́lẹ̀, kí ló ń gbọ́mọ sá fún? Tọ́mọ ò bá kí ń ṣe ti ìmọ́lẹ̀, kí is not end of the world. Mo ti rí àwọn èyí tí mo fi ṣe example fún. Mo ní bọ́ kò gbọ́, ajá tó bá máa sọnù ni kò ń gbọ́ fèrè ọdẹ. Mo ní Wùmí ti sọnù, ìyá ẹ̀gbọ́n ti sọnù mọ́, Kàrímọ́ gan ti gbómi lọ, gbogbo family wọn ti gbómi lọ. Mo ní sọ kí lẹ fẹ́ tèmi ṣe, èmi ò lè ṣe anything o. Mo sọ́ọ̀rì àti sọ tó. So nǹkan tí wọ́n sọ fún mi ní èmi ní ẹ̀fọ́ pẹ̀lú ìyá mo kàn ní kí gbogbo ayé gbọ́ ní tèmi náà á dá sí.
Wọ́n dẹ̀ mọ̀ pé àìmọyemọye advice tí grandma ti fún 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 láìmọyemọye.
Honestly, á dá sí yí gbogbo ayé gan dẹ̀ lè witness sí. Kí n tó jọ yìí platform, mo ti fún ìwé advice, mo ti lọ experience tèmi rí, mo ti lo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lójú tèmi tí mo fi sọ fún wọn níbọ̀ kò fẹ́ gbọ́. Tó bá dẹ̀ gbọ́, ẹ jẹ́ kó ṣe kó ṣe ṣe, but I will need justice. Ó dẹ̀ máa ṣe test yẹn. Màmá wa ní àwọn ọmọ kí n má bínú, ẹ̀yin náà má bínú mọ́, ẹ máa listen sí kí ẹ rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. So ilé tí wọ́n gbé wá ní ti
Ọ̀rọ̀ Prime Boy, bẹ́ẹ̀ ni, Prime Boy.
Prime boy yìí, exactly nǹkan tó yẹ kó sọ ló sọ yẹn. Iná ti dó lórí pápá. Tí wọ́n ò bá lọ́wọ́ nínú ikú mọ́lẹ̀ kó wá. Mo sọ fún yín ní ìpàdé di court, gbígbó lórí oko ni bí tàkúté ni ìpàdé di court. Kí ló ń sá fún? Kí ló ń sá fún tó bá ní ọwọ́ nínú ẹ̀? Àwọn wo ló sọ pé ìyẹn tó gún òṣòro? Àwọn wo ló sọ yìí pé kó máa lọ àwọn ń wù ẹ́? Ẹ̀yẹ bó síta náà tó gbani dání lójú èèyàn fi ń bá rí ni. So Prime Boy, ó kárí, gbogbo àwọn abiyamọ wà lẹ́yìn ẹ̀, abiyamọ òde ayé, abiyamọ òde ọ̀run, gbogbo wa wà lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ẹ̀. Ọ̀já tó dẹ̀ fi ń pọnmọ́ tó tí wọ́n gan bá jẹ́ olóòótọ́ ni o, tó jẹ́ pé ò lọ́wọ́ nínú ikú ìmọ́lẹ̀, ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí àti wà lẹ́yìn ẹ̀, sójà ni wá àti dúró tì ẹ̀, nǹkan kò ní ní ẹ̀. So exactly nǹkan tó yẹ kí Prime Boy sọ ló sọ yẹn. Kó wá kojú Prime Boy náà, kí ló ń sá fún ẹ? Oní wọ́n ní kó ṣe test, oní kọ́kọ́ lọ ṣe test bàbá wọn tí kì í bá ṣe àrífín. Kọ́kọ́ lọ ṣe test bàbá wọn kó tó ṣe test ọmọ tó gbé dání. Ìgbà tó tún yá, olùfẹ́ lọ ṣe lamẹ́ríkà, ó fẹ́ lọ ṣe ní UK, ó fẹ́ ṣe ní Nàìjíríà. Òkè ìgbà tó tún yá, oníwò òpè ẹ́ sí kóòtù ni wọ́n ti fi kó ìwé ìwé sí, wọ́n ti fi ń wá kiri. Mo ní bó ṣe ń da gbogbo ohun funfun láàmú, Ọlọ́run máa dẹ̀ láàmú. Ó ní nísìnyí, you will never have peace. Mo lọ sọ fún ẹ, mo ní tó bá jáde tó ṣe léyìí, you will get peace of mind. Gbogbo ló fẹ́ peace, ó wá mú ọmọ yẹn, òun gbé síta ní gbogbo ìgbà. Ìwọ ló kọ́kọ́ gbọ́mọ síta, ìwọ ló expose ọmọ ẹ. Ìyá ló lọ́mọ. Whatever the case, tí gbogbo ẹ bá ṣẹlẹ̀ tó, ìwọ náà ló ṣe máa lọ́mọ ẹ. Nobody ṣé mi fẹ́ gbọmọ ẹ mọ́ tèmi ni, èmi náà ní tèmi náà. Mo ní grandchildren mi, gbogbo àwọn àpárọ̀ lórí platform mi, aláwọ̀ ọmọ tiwa. So we don't want your child. All we want is the truth. Who kill Ìmọ̀lẹ̀? What happened to Ìmọ̀lẹ̀? Gbogbo ẹkún tó ń sun káàkiri yìí, Aláàjì sẹ́wọ̀n kókò tí ì sọ fún wa ikú tó pa Ìmọ̀lẹ̀. Àní ikú tó pa Ìmọ̀lẹ̀ làwa wà We are not after of any property. Wọ́n tún pariwo ṣe ní àwọn tún sọ̀rọ̀ débi pé ṣe tún gbọ́ yí pé mi sọ káàkiri pé bàbá ìmọ̀lẹ̀ ń kọ́lé. Mo nílé wo ló ń kọ́? Ilé wo ló ń kọ́? Tẹ̀ bá mú òótọ́ ọ̀rọ̀, ẹ lọ wábi tó òótọ́ wà. Wọ́n ló ń jí yẹ̀rìpẹ̀ gbé ní ibi tó ń ṣe ọmọ yẹn sí ni. Àwọn èèyàn ló dẹ̀ dáwó ní platform Bukky Jesse pé kọ́ lọ ṣe géètì sí. Àwọn èèyàn ló fún bàbá yẹn ló pé wọ́n tún ní bàbá ti ń kọ́lé. Why are they behaving like this? Judgement Ọlọ́run máa wá sórí gbogbo wọn. So ẹ jẹ́ kí fẹ́lẹ́ mi láyé sọ nǹkan tí Prime Boy ṣe yẹn, that's the right thing to do. Wunmi, we want to see you in court. Tó bá pẹ́ lóòótọ́, tó bá pẹ́ lóòótọ́, tó bá pẹ́ lóòótọ́ ògbọ́wọ́ nínú òkú mọ́lẹ̀ wá sọ tiẹ̀. Nobody will tie you down.
Ẹ ṣe mọ̀.
Kò lè sí nǹkan tó máa ṣe Prime Boy. Nothing will happen to Prime Boy, nothing. Àbọ̀ náà máa wà lórí ẹ̀, ààbò èèyàn náà dẹ̀ tún máa wà lórí ẹ̀. Ẹ máa dé tó bàlájì.
Ẹ ṣe, grandma.
God bless you.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello, sir.
Ẹ̀gbọ́n Abdullahi ti wọlé àbí?
Bẹ́ẹ̀ ni, ẹyẹ kejì.
Ẹyẹ kejì tí ò kì í jáṣà.
Ẹyẹ kejì á. Mo kí engineer, mo kí grandma, mo kí everybody.
Ṣé ẹ gbọ́ nǹkan tí a gbé wá sórí ètò sá?
Ẹ má bínú o, mo miss ẹ, ẹ má bínú.
Ok, ọ̀rọ̀ Prime Boy ni. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà dákun kọ́bọ̀ pariwo pé Wùmí, gbogbo ọ̀nà nìkan gbà láti bóun wọ́ dé court kó wá kojú òun náà di 15. Ó nítorí gbogbo àwọn tó ń support ẹ̀, ó lórí pé gbogbo wọn ti gba red card, ipa sì ti gba penalty wọ́n throwing. Ó níbi tọ́rọ̀ wá dé dúró ìpè kí gbogbo yẹn pariwo jáde kan jọ ọ̀nà tí wọ́n bá fi wọ́ dé ilé ẹjọ́ kó wá kojú òun, òun fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú. Ọ̀rọ̀ tó wá sọ yẹn òun là ń gbé yẹ̀wò.
Ẹ Wùmí náà ń gbọ́. Wùmí tí bó ṣe bí Prime Boy ṣe ti sọ yẹn, Wùmí náà ń gbọ́. Nígbà tẹ́tí ò di, ó ń gbọ́. Tó bá bí dá kó má wà, tó bá ti bí Wùmí dá kó má yọjú. Ṣé àwọn pé grandma sọ ń sìn, a dẹ̀ ti ń sọ tipẹ́. Kò ṣe wọ́n máa ń sọ kinní kan, Allah ò fẹ́ ikú èèyàn kan àfi kó ronú pìwàdà. Bọ̀ tó o bá ronú pìwàdà jẹ́jẹ́ ń jẹ́jẹ́, kó kọ̀ ọ́ jáde, kó dẹ̀ sọ nǹkan tó ṣe àbí kó sọ nǹkan tó mọ̀. Ignorance ló ń worry wọn. Ignorance ló ń worry ẹ̀. Kò tún wá ṣẹ́rí, kò tún wá láwọn èèyàn gidi ní surrounding. Ká ló léèyàn bí àwọn bíi wèrè, bí àwọn ọ̀dẹ̀, àwọn dìdìrìn bíi titi ẹ̀ náà lọ́jọ́ ń tò. That's why tí tẹ bá ti rí anybody tó ń support Wùmí gbẹ̀yìn ẹ̀ ti rí pé dìdìrìn àwọn tí wọn kò ní làákàyè ẹ̀ lè rí. Àwa tá a dẹ̀ rọra tálà tó ẹ̀ tó bless wa pẹ̀lú làákàyè kékeré díẹ̀. A dẹ̀ ń advice ẹ pé kó jáde kó sọ nǹkan tó ṣé dìdìrìn ló pè wá ni. Mélòó lára Wùmí fúnra rẹ̀ gan sẹ̀? Nǹkan tẹ́ aláìmọ̀ kan fi ń ṣe rẹ̀ òun ló pọ̀ jù. Wùmí, mo mọ̀ pé òun gbọ́ mi, bó wàá dẹ̀ gbọ́ mi, àwọn tó mú ẹ̀ wọ́n á sọ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ní any little thing tó lè ṣe nísìn, kúkú rọra jáde kó dẹ̀ sọ̀kọ̀ tó bá mọ̀. Nǹkan that's the only thing tó lè help ẹ o. Àbọ̀rọ̀ wọn máa ní àbọ̀rọ̀ ló máa ń sọ fọ́mọlúwàbí. Tó o bá jáde kó kọra sọ nǹkan tó mọ̀, kó yé purọ́. O ò lè máa purọ́ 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 purọ́. O ò rí pé wọ́n fún ara ẹ o ò tiẹ̀ o ò ní value tẹ́lẹ̀, o tún wá. Ẹ fi ṣẹ́rí Prime Boy ó máa sọ títí Allah wà lórí ọ̀rọ̀ justice fún Mohbad. Allah wà lórí ẹ̀. Ṣẹ́rí tálà bá wà lórí nǹkan, ẹ máa rí ẹ rí pàlà wà lórí ẹ lọ́wọ́. So gbogbo wa wá ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà, láti UK, láti Nàìjíríà, láti South Africa, láti ó dẹ̀ rò pé orí ọpọlọ ẹ gbé ṣá. Má parẹ́ o, kò sí nǹkan tó máa ṣe lè àmọ́ ọmọ yẹn o, kò sí nǹkan tó máa ṣọmọ yẹn o. Gbogbo owó tó ń pa, kò sí nǹkan tó máa ṣọmọ yẹn o. Àdúrà wà lórí ọmọ, àwa ń gbàdúrà fún ọmọ yẹn o. Kò àwọn kò sí Àwọn ò ṣépè fọ́mọ o. Ìwọ ni kò ṣáà sọ nǹkan tó mọ̀. Tó bá ti sọ nǹkan tó mọ̀, ó tí rí kankan wá jẹ palaba yà. Èmi kọ́, mi ò ní ṣe kankan fún ẹ o, bọ̀ wá jẹ ẹ sà. Ẹ jẹ́ kí ẹlòmíì, cause mo ń wo táìdù ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí ẹlòmíì tó contribute. Wùmí, last warning, jáde kó sọ nǹkan tó mọ̀.
Ẹ ṣeun sà, ẹ ṣeun ìgbàgbọ́.
Help tí mo lè fún ẹ, help tí mo lè fún ẹ nìyẹn.
Owó tẹ ní òun lẹ ti yá yẹn.
Mo sọ Mo ẹyẹ help tí mo lè fún ẹ ni mo yẹ, mo sọ on behalf of gbogbo QH family. Jáde kó sọ nǹkan tó bá mọ̀.
Ẹ ṣeun sà.
Help kan tó kù fún ilé ayé ẹ nìyẹn.
Ẹ ṣe gan ni ìgbàgbọ́.
Ẹ sà, ẹ kú ètò.
Yes.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa
Alhaji Méjìlá ẹ̀.
Ẹnjiníà rè, ẹyẹ kejì ló kúrò lórí ètò, ẹyẹ àkọ́kọ́ náà tó padà wọlé.
Mo tẹ́tí sílẹ̀, mo gbọ́ ẹ̀gbọ́n mi Abdullahi tí wọ́n pè láti ìlú Amẹ́ríkà, ẹyẹ kejì tí ò ń jáṣà, ẹyẹ àkọ́kọ́ tí ò ń jáṣà nìyí. Bóyá ẹyẹ kẹta ṣẹ̀ṣẹ̀ máa pè wọlé.
Bẹ́ẹ̀ ni, ẹyẹ kẹta náà ti máa gbọ́ yín.
Alhaji, congratulations for ayé bọ̀bọ̀.
Ó lágbára, ó lágbára.
Congratulations for ayé bọ̀bọ̀.
Ó lágbára.
Happy.
Ó lágbára.
I'm so glad.
Ayé bọ̀bọ̀.
Ṣe rí ẹbí wa yìí, ẹbí aláyọ̀ ni o, ẹbí aláyọ̀ ni o, ẹbí aláyọ̀ ni. Ẹ bọ̀dá mi Abdullahi láti ìlú Amẹ́ríkà, mo mọ̀ pé ẹ ti ń gbọ́ mi báyìí. Ìkómọ ìbẹ́ta yìí, a máa wọlé sí Ghana ni o.
Ah, Ghana straight.
Àwọn grandma mi ti ń gbọ́ mi báyìí o, àwọn grandpa mi ti ń gbọ́ mi báyìí. Kí àfin brọ́dà mi àfin ní Èkó kó máa múra o. Ẹyẹ kẹta ní
South Africa.
Ní South Africa kó máa múra o. Àwọn grandma náà máa kó wa wọ̀lú Ghana o. Ẹ̀gbọ́n mi Abdullahi nílùú Amẹ́ríkà, ẹ máa múra o. A gbọ́dọ̀ lọ celebrate kan lẹ̀ ní fún àwọn ìbẹ́ta yẹn.
Agbádá dẹ̀ ni.
So, a kú oríire náà. Agbádá ni o, agbádá ni o. Aláàjì o, ṣe rí ijó tí ayé bọ̀bọ̀ ọjọ́ wọlé ní nǹkan bíi 3 weeks ago ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ijó bẹ́ta ni o.
Ijó bẹ́ta. Ijó bẹ́ta ni bọ́ ṣe lè ní wọlé yẹn.
Wàláì, ijó bẹ́ta ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ì lè pè sórí program lánàá. Ó dùn mí díẹ̀. Pé mo busy ní program lánàá yẹn too much. Aláàjì o, ṣe rí ọ̀rọ̀ tí Primeboy sọ ní àná tó dìde tó sùn Wùmí sí court. Ohun tí ó yẹ kí Primeboy kó ti ṣe ti pẹ́. Ohun tó yẹ kí Primeboy ti ṣe ti pẹ́ ni Primeboy ṣẹ̀ṣẹ̀ wá ṣe o. Lóòótọ́, ìwé mímọ́ ní lẹ́yìn onísùúrù
òun lọ́lọ́run wà.
Òun lọ́lọ́run wà o. Ó ń wò wípé òun kọ́ ló máa fẹ̀dí ọmọ ẹ síta, ó better kí ọmọ ẹ ti jáde tipẹ́, ó ti fẹ̀dí ara ẹ síta. Ṣùgbọ́n gbàtọ́ ọmọ ẹ wá ní pé dandan òun fẹ́ dẹrù ẹ lé Primeboy lórí, tí ìyá Mohbad kan tún dìde, ìyàwó èrè tó tún dìde tó tún ní pé òun tún máa dẹrù lé Primeboy lórí, ó better bí Primeboy bó ṣe dìde tó sùn ẹ̀ sí court, ó better. Nítorí ṣe rí ìyá tó bí Wùmí àti Wùmí pẹ̀lú Kàrímọ́, wọ́n ń ṣe èèyàn rẹ̀ o. Ìdílé burúkú gan gidi bí mo ṣe ń sọ ni. Ẹbí burúkú ni ẹbí wọn yẹn, ẹbí apànìyàn jayé, apànìyàn fúfúrú pé àwọn ọmọ nǹkan kan nípa ẹ̀.
Sọ fún yín pé trauma tí
Hello.
Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ̀kọ́ lẹ́ Alájì.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa ni àkó àkú face. Hello.
A kú phase two.
Ah.
A kú phase two.
Hello, àkú phase two ètò.
Ó yá, ẹ bá wa dá sí i.
Ẹ àwa nìyẹn mú lẹ́ẹ̀kan sí, mo tún kí ayé bọ̀bọ̀ pé àkó ọwọ́ lómi o.
Ẹ wò ó.
Aláàjì, mi ò tí ì gbọ́ much nípa space two yìí, tó mo kàn sáré pè wọlé ni.
Ok, ìtàn sọ phase two ni pé kẹ́ ẹ lè kó papọ̀ mílẹ̀ tẹ́ fẹ́ sọ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí.
Prime Boy ló jáde tó dẹ̀ ń tẹnumọ́ pé káwọn èèyàn jọ nǹkan bò ń pariwo jáde pé gbogbo ọ̀nà nìkan fi wọ́ Wùmí dé ilé ẹjọ́ láti wá kojú òun o. Ipò òun fẹ́ kọ́ wá fojú rin ojú pẹ̀lú òun. Ọ̀rọ̀ rẹ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn.
Okay.
So ẹ lè dàpọ̀ pẹ̀lú tẹ́ bá fẹ́ sọ tẹ́lẹ̀.
Now ọwọ́ lọ́ọ̀yà bàbá Mohbad wà lẹ ọ̀rọ̀ kù sí.
Ok.
So àwọn ni wọ́n mọ̀, àwọn ló mọ̀ òfin. So àwa kọ́ lè bá wọn pariwo ká sọ lórí ẹ̀. So but àwọn ni wọ́n mọ òfin bó ṣe máa drag ẹ̀. Gbogbo nǹkan tó máa èso tó máa fi gbé lọ sí court. Either she likes it or not, she must appear in that court. So kí wọ́n jọ fojú ajé kọ onísọ̀.
Ìyẹn gan ni Prime Boy ń sọ.
So ìdí mo tó wá fẹ́ sọ lẹ́yìn ẹ̀, mo message yín Aláàjì, mo fẹ́ dúpẹ́ ni, mo fẹ́ appreciate, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo QH Radio member family. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ìyàwó mi ti bẹ̀rẹ̀ lénìí ní ṣọ̀bẹ̀.
Ok, ìyàwó yìí ti ṣí ṣọ́ọ̀bù wọn lénìí.
So ó ti Bẹ́ẹ̀ ni.
Ah.
So nǹkan tí mo ti ń fi like 7-8 years tí mo ti fi ń tiraka láti má jẹ́ ẹni yẹ̀yẹ́ níwájú àwọn èèyàn, ìyàwó mi tí wọ́n ń fojú tẹ́ńbẹ́lú mi pé kí ni mo fẹ́ dà.
Ah.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ grandma, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí QH Radio family wípé n tó ti ń dùnnú ayé wọn kò ní dòbu lágbára Ọlọ́run.
Àmín.
Bí wọ́n ṣe dúró tì mí, tí ojú ò tì mí, tí mo tayọ, tó di pé wọ́n ń wò mí pé ah, tí wọn náà ló ṣe léyìí.
Àmín.
Gbogbo nǹkan tó mí àti tí ò mí nú nǹkan tí wọ́n ń dáwọ́lé, Ọlọ́run bàbá mi ṣe ní positive.
Àmín.
Wọn ò ní rógun àbámọ̀, wọn ò ní rógun pé ah, kí ló tàbí ṣe léyìí.
Àmín.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé ní ayé yìí a máa yọrí sí rere ni.
Àmín o.
Dúpẹ́ o, mo dúpẹ́ o.
So ìyàwó yìí ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù wọn báyìí.
Mo dúpẹ́ o. Bẹ́ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́nu, èmi ní apárí everything.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn stock ó ti bẹ̀rẹ̀ lẹ́nu.
Ẹ̀yin àtàwọn ọmọ ayé bọ̀bọ̀ ẹjọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ kankan náà ni.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ tún káyé bọ̀bọ̀ o, a kí wọn o, mo kí wọn o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n pé ọba wà ní agbára mi láti wá sí Ghana ni, wàláì àti èmi ló yẹ kí n ti wá kí n máa bá wọn ṣe kùrùkẹrẹ, honestly.
Ìròyìn. Ẹ má wọrí, ẹ má wọrí.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Tá a bá ti fẹ́ ṣe ìnáwó kan tó bá lágbára, tó bá fẹjú gan, á wàá sọ fún ọ tó wà ní diaspora wípé kán yan aṣojú wa, wọ́n á wá òǹkálùkù àwa gádà owó láti fi rán ẹ̀yin tẹ́ bá fẹ́ wá aṣojú wọn wá.
Alright, ẹ ṣé o. Mo kí ìyá Èkìtì o, grandma, uncle Abdullahi, Mr.
Ìyẹn nígbà tá a bá rírú ẹ̀.
Akínọlá, ẹyẹ kẹta, everybody tí mi ò tiẹ̀ morúkọ wọn, mo appreciate o. Ọlọ́run bàbá mi fún wọn lọ́wọ́ sókè wọn ṣe.
Ẹ wá má gbàgbé, ẹ má gbàgbé o, ẹ bá wa sọ kinní kan fún ìyàwó yín.
Ok.
Ẹ ti ìyá Èkìtì ti sọ̀rọ̀ yẹn rí, but ẹ lè ti gbàgbé.
Ok.
Wọ́n ní kẹ́ ẹ ní kán má táwọn o.
Ah, ẹ sà, òun náà this at me lórí ìdí ní school, ó mọ bó ṣe ń lọ.
Ok.
So Ọlọ́run ni number one, lẹ́yìn Ọlọ́run a máa fi àdúrà tí tó kù. Ọlọ́run á dẹ̀ máa ràn wá lọ́wọ́.
Wọ́n ní kó mọ̀ wá di ẹjọ́, ẹ dákun, ẹ fún mi ní ráìsì dèrè káàbíjì kọ̀ọ̀kan mi fi dé.
Yes sir.
Ẹ̀ tọkọ rẹ̀ ọ̀bà sílé kọ́mọ mu gàrí kọ́kọ́ fi dé o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹ̀ mọ́ táwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn ayọ̀ lẹ́yìn náà tó fún wa yẹn, ìròyìn ayọ̀ lẹ́ fún wa yẹn.
Bẹ́ẹ̀ ni, mo appreciate. All right, sir.
Ẹ ṣeun, ẹ ṣe gan, Mr. Oríyọmí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello, ẹyẹ kẹta.
Ẹ kalẹ́ o.
Ẹyẹ kẹta.
Ẹ kú ọdún èní.
Àwa nìyẹn.
Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o.
Àmì o.
Ẹ sì kú oríire.
Ẹ wo.
Ṣé pé April Fool lẹ fún wa?
Ẹni.
Ṣé pé April Fool lẹ fún wa?
Ah.
Ṣé April Fool lẹ fún wa? Bí abíbẹ̀ta ní family wa. Ṣé April Fool?
Ẹni.
Mo ní sí kèsì April Fool lẹ fún wa lẹ́nìí. Ìgbà abíbẹ̀ta ní family wa.
April Fool ní lóòótọ́ o.
Ẹ jẹ́ kí n adákẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n rà á dàpọ̀ àwọn èèyàn wò wọ́n ò fi sọ tí.
Ambassador, ẹ ti já mi.
Sáà ní ìgbọ́.
Ẹ ti já mi, April Fool ní. Ta ló wá ní kẹ́ ẹ já mi báyìí torí Ọlọ́run? Ambassador.
Mo ń sá owó ẹ̀ the first program mi ò pè.
Ok.
Balẹ̀ ni mo ní á jẹ́ kí n farabalẹ̀. So mo kí alájà, mo kí mọ́mì wa.
Alájà Àbíbá tí wọn ò kí ṣe April Fool tí wọ́n o, April 1st birthday tí wọ́n o.
Tí wọ́n yẹ ṣe April Fool. Tí wọ́n yẹ ṣe April Fool.
Ambassador, ẹ mọ̀ ti já mi nìyẹn. Ah, ambassador ti fàájà o. Ẹ̀yin èyí April, mo sá mo rò pé ambassador, mo rò pé ṣe lẹ́ ń rò pé à sọmọ wa pọ̀ lẹ́wájú Ọlọ́run débi pé kó adé pé mẹ́ta lẹ́ẹ̀kan náà. Ambassador ti ká mi o. Ó yẹ kí alájà Ẹ kí alájà kú bẹ́ẹ̀ dè náà.
Àṣeyísàmọ́dún. Àṣeyísàmọ́dún. Mo kí wọn kú ọjọ́ bí èní. Àṣeyísàmọ́dún.
Àmín.
Àti gbogbo àwọn tí ó sọjọ́ bí ní oṣù yìí. Ọlọ́run ò ní fi kú pẹ́ nìkan kan wá o. Àníkún owó, àníkún ọlá ló máa jẹ́ fún wa o.
Àmín. Àmín.
Ẹ dúkù palẹ̀mọ́ ọdún ìtúnu àwẹ̀ náà tó tún bọ̀ lọ́nà abá aláyọ̀ àtàláfíà.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ jẹ́ kí n kọ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn àmọ́lẹ̀.
Ok.
Orí kíní ẹ̀ wò láàárọ̀ yìí.
Ẹ̀yin náà wò ó.
Wò láàárọ̀ yìí.
Ẹ̀yin náà wò ó.
Òun àti ẹ̀ẹ́nì, òun àti àdúrà ń gbẹ́rù lé lórí. Àmọ́ ní ìyá yìí ṣe ìyá kìí ṣe ìyá gidi. Ọmọ tó yẹ kó rẹrù, ọmọ wa ń gbẹ́rù lé lórí. Àdúrà wọ ní ìmọ̀ bá jẹ́sí Arsenal ní bí jẹ́sí Man City ní jẹ́sí àwọn bí red lásọ tó wọ̀, nítorí kẹ́ lè mọ̀ kó mo wò ó láàárọ̀ yìí, mo wò ó láàárọ̀ yìí. So ọjọ́ ẹlẹ́yàwó ètí tó ni, ọjọ́ ẹlẹ́yàwó ètí tó, Ọlọ́run kẹ́ sùn síwájú ipò bóyá wọ́n lè ronú pìwàdà. Ọlọ́run máa ń fún wa ní ronú pìwàdà. So ẹ jẹ́ kí wọ́n ẹ jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìwùmí tó ń sọ pé kò sí bàbá ẹni tó lè sọ pé kóun ṣe DNA. Ó ti gbàgbé ni, òun tí ó ti gbàgbé ni, ebó ti sọ̀rọ̀ sẹ́yìn. Ṣé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn kò mọ ohun tó sọ ń gbà yẹn ni? Ẹ̀ẹ́dẹ́ gẹ́gẹ́ bí Jesse ti Bukky Jesse ti sọ, ó ló ti sick. So bóyá sickness yẹn ló fẹ́ máa kó má ti wọnú ọpọlọ, bóyá yẹn ló ń yọ lẹ́nu tí ẹ̀yẹ kọjá lọ bẹ́ẹ̀. Sẹ́rí ti Prime Boy àti ẹ̀rí, èmi tún máa bẹ̀rẹ̀ gbogbo family ní ẹ̀bẹ̀ kan. Ẹ jẹ́ ká tún máa gbàdúrà fún Prime Boy wípé kí nǹkan kan má ṣe, kárùn má ṣe, kíkú má rí gbèsè, because àwọn wọ́n ń sáré rẹ̀, wọ́n ń sáré rẹ̀, òun náà mọ̀ pé wọ́n ń sáré òun, òun náà ti ń sáré wọn. Mo èmi rọ family lápapọ̀, gbogbo family wa yìí lápapọ̀, ká máa fàdúrà ràn lọ́wọ́. Kọ́wọ́ ayé má kà ó lè sọ tẹnu ẹ̀, ó ti fẹ́ sọ, òun gẹ́ múra, ó múra, àwọn náà sì mọ̀ pé àwọn náà sì múra ẹ̀. So kọ́lọ́hún wà pẹ̀lú ẹ̀, kọ́lọ́hún mú ọjọ́ yẹn, ó kọjọ́ mélòó yìí, Ọjọ́ 14 lẹ́nìí, tábà ti ọjọ́ èní kò mẹ́ òní ti lọ, ó kù ọjọ́ 14 lẹ́nìí. So kọ́lọ́hún ṣe ìyanu, ìyanu yẹn kọ́lọ́hún ṣe dá sẹ́ni tí pẹ́ẹ́nbọ̀ bá ti sọ̀rọ̀, kò tún sì jẹ́ mímọ́ ta fẹ́ gbọ́ ju pé kó máa kóra lọ kóòtù lọ. Èyí tó sì èyí tó kọ̀ tó pè é sára àti kí ni wọ́n ń pè èyí tó lọ kóòtù tí ò ti sọ̀rọ̀ tán, àwọn ká máa fàdúrà òun náà lọ́wọ́, kọ́lọ́hún wà pẹ̀lú òun náà, kó lè sọ tẹnu ẹ̀. Kó sọ tẹnu ẹ̀ láyàtà láfíà. Kọ́lọ́hún fún lórí ọ̀fẹ́ kó lè sọ tẹnu ẹ̀, because ó dàbí wọ́n ti fẹ́ korí ẹ̀ bá bẹ́ ibi tí ti ń wò. Tó bá kọ̀ tí ò bá sọ̀rọ̀, tó bá lóun dákẹ́ pé òun fẹ́ òun tinú òun lòún fẹ́ ṣe, ẹ̀ tó ní lóun fẹ́ ṣe tinú ẹ̀, òun náà mọ́ máa rí ohun tó ju ojú ẹ̀ máa rí. Wọn ò ní sọ pé kọ́mọ má da gbogbo, wọn ò ní sọ pé kọ́mọ má da gbogbo, tó bá ti lè àbí kọ́ wọn ò ní sọ pé kọ́mọ má dẹ́tẹ̀.
Tó bá ti lè dànù gbógbé.
Fúnra mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni, ambassador.
Ó ti jẹ́ ẹjẹ́ kí n fún ẹlòmíràn láyè.
Ẹ ṣeun, ambassador.
Wọ́n lè dá sọ̀rọ̀.
Ẹ ṣeun sir.
Olúwa ló ṣe.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Mr. Seun rèé o.
Rárá sir.
Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo Agége ńkọ́ o?
Agége wà bẹ́ẹ̀ sir. Ẹ gbé tó dọ́ sir.
Ó jàre.
Rárá sir. Nípa ti Prime Boy tẹ́ gbé wá.
Bẹ́ẹ̀ni.
Yẹ́rì ẹ mọ̀ pé Prime Boy tẹ́lẹ̀, ẹ mọ̀ pé mo ti bẹ̀rẹ̀ kọ́ sọ fún yín pé èèyàn tó le ni.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Ẹrúkú dẹ́ wà lẹ̀. So wọn ò ní fẹ́ bẹ́. So èèyàn tó le ni. So wọn ò ní fẹ́ bẹ́. So lọ́ọ̀yà bàbá Mohbad wa ni kó wá ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. Òun ló yẹ kó mọ bó ṣe máa wá Wùnmí kàn. Òun ló yẹ kó mọ bó ṣe máa wá Wùnmí kàn láti wọ wá sí court. Bójú máa lọ station ni, lọ report ẹni. So kọ́ mọ bó ṣe máa mú Wùnmí dé station, dé court. Kọ́ má jẹ́ pé wọ́n kọ́ máa fi ọ̀rọ̀ ẹnu ṣe, kó má di ọjọ́ court kan ní àwọn ò rí Wùnmí. Kó má jẹ́ pé yẹn ló tún máa gbé wá fún wa. Àwọn ò ní fẹ́ gbọ́ yẹn. So kí ló yà bàbá rí bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Kan ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀.
Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Torí Prime Boy ó lóun dúró de ni pé òun fẹ́ kí ọjọ́ fojú rin jú báyìí.
Ẹ kì í ṣe rí Prime Boy bó ṣe wà ẹ, ìgboro ni Prime Boy. Prime Boy dẹ̀kẹ̀rẹ́ bí irí tí mo rí Prime Boy, Prime Boy fẹ́ bo Wùnmí láṣìírí tẹ́lẹ̀ ni. Ó fẹ́ bo Wùnmí láṣìírí ni, bọ̀ Wùnmí ni ò wá gbọ́n, because tó bá yẹ pé Prime Boy ò fẹ́ bo Wùnmí láṣìírí ni, á ti sọ̀rọ̀ jáde tipẹ́, á ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tipẹ́, bọ̀ ó fẹ́ bò láṣìírí ni. Torí ẹ̀ ló ṣe sọ pé kó yọjú, káwọn jọ fojú rinjú, kóun tó sọ tẹnu òun jáde. Ó ti bẹ́ẹ̀, but ìgbà ó ti station ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó jáde station, ìwọ àti ìyá àti àdúrà ẹ̀ tún bẹ̀rẹ̀ sí panupọ̀ pé Prime Boy ló pa. Ṣé ẹ̀ tó fẹ́ bù ẹ́ láṣìírí, ẹ̀ tún wá tún bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀ pé òun ló pààyàn? Ṣé ẹni tọ́jọ́ jà tí sóun ló gún ní nǹkan ní party, ṣé ẹ̀jẹ̀ tó gbé kúrò party ló gbé délé? Ká wo àárín yẹn dáadáa náà. So àwọn èèyàn dẹ̀ mọ, àwọn èèyàn mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Prime Boy fẹ́ bò láṣìírí tẹ́lẹ̀ ni, òun ló fi sọ pé kọ́ pè wá sí police station, káwọn ọjọ́ fojú rinjú, káwọn ọjọ́ sọ̀rọ̀. So ìgbà táwọn ọlọ́pàá rẹ̀ ti pè wá, tọ́dẹ̀ wò pé òkè, tọ́dẹ̀ ti fi Prime Boy lẹ̀. So ìgbà táwọn fi Prime Boy lẹ̀, tó tún yẹ kó ṣe kí ni, kó ṣọ̀rọ̀ ẹnu ẹ̀ ní sísọ, kó mọ nǹkan tó yẹ kó ṣe, o tún wá tún ṣe làwùlàwù. Kọ́ pè wá, tó bá dẹ̀ ti dijọ́ court on the 15, kọ́ pè wá. So kó wọn àti Prime Boy kọ́ jọ wá fojú kọ́ra wọn ibi tí Prime Boy ti pa. So kó wá ṣàlàyé fún wa. So kí Prime Boy náà ṣe ṣàlàyé tiẹ̀, nǹkan tó mọ̀, kí gbogbo àjọ fojú rí, kálẹ̀jọ fetí gbọ́. Kò ní rárá, Wùnmí ò lọ lámọ́ràn ni, because tó bá jẹ́ alámọ̀ràn ni, bàbá ẹ̀, bàbá ọkọ ẹ̀ ní first person tó yẹ kó súnmọ́ jù, tó yẹ kó súnmọ́ jù. Ìgbà tí nǹkan yẹn tiẹ̀ ṣẹlẹ̀ gan, gbàrà kátó wá sọ pé wà á ti bàbá ọkọ ẹ̀ ń jà, ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, kó tiẹ̀ wá jẹ́wọ́ ẹ̀gan ló ti padà ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ gbàrà, first person tó yẹ kó kọ́ súnmọ́ jù, bàbá ọkọ ẹ̀ ni. Táǹtẹ̀ ń jà yẹn, wàá gbé pati sẹ́gbẹ̀ẹ́ kan, wàá wá súnmọ́ bàbá ọkọ ẹ̀. Ìgbà ló máa súnmọ́ bàbá ọkọ ẹ̀. So wàá wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá ọkọ ẹ̀. Tí bàbá ọkọ ẹ̀ máa bù ẹ́ láṣìírí, á bù ẹ́ láṣìírí, òun ló lọ́mọ ẹ̀. Bọ̀ òun bá bàbá ọkọ ẹ̀ jà, nǹkan tún ṣẹlẹ̀, òun pè ya ọkọ, òun wá ń dìtẹ̀ pẹ̀lú, òun wá ń ṣe ọ̀tẹ̀ pẹ̀lú ìyá ọkọ, ìwà àti ìyá ọkọ ìwájọ ń ṣìtẹ̀ bàbá ọkọ ẹ̀. Òun wá ń sọ wípé kọ́ ṣe kí ni, káwọn abiyamọ gbà ẹ́. Àwọn abiyamọ ṣe máa gbà ẹ́?
Níbo la bí amọ́ ti ṣerú ẹ̀? Ṣèbá bí amọ́ lòun náà, ṣèbá bí amọ́ nìyẹ́ ẹ̀. Ṣé tó bá jẹ́ irú ìyẹn, tó bá jẹ́ pé òun gangan nìkan yẹn ṣẹlẹ̀ sí, ẹ mọ̀ bí tí Mohbad máa wà báyìí.
Ah, n tá à ń sọ ẹ̀kọ́ láàmú sọ o, n tá à ń sọ ẹ̀kọ́ láàmú sọ o.
Ẹ mọ̀ bí tí Mohbad máa wà ní. Tó bá jẹ́ pé òun gangan nìkan yẹn ṣẹlẹ̀ sí, ẹ mọ̀ bí tí Mohbad máa wà ní. Wọ́n pariwo ń sìn káwọn abiyamọ ayé kọjọ kọ́ gbà ẹ̀. Báwo la abiyamọ ayé fẹ́ gbà ẹ̀? Abiyamọ ọ̀run ò tí gbà ẹ̀ ń pètà yé. Yes na, abiyamọ ọ̀run ò tí gbà ẹ̀ ń pètà yé. Ibi tó yẹ kó lọ kò lọ bẹ̀. Àwọn tó àwọn alámọ̀ràn tó yẹ kó ti ra, àwọn alámọ̀ràn gidi tó yẹ kó súnmọ́, kó fọ́nrán lọ, kó tọ́ sọ́nà bó ṣe yẹ kó ṣe, kò súnmọ́ àwọn yẹn. Àwọn apọkọjáyé ẹgbẹ́, gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe máa ń sọ, àwọn apọkọjáyé ẹgbẹ́ ló lọ kéṣì mọ́. Àwọn yẹn wá ń darí ẹ̀ ríboríbo, wọ́n ń darí ẹ̀ ríboríbo, wọ́n fi mẹ́kì owó, kò dẹ̀ mọ̀, kò dẹ̀ jára ẹ̀. Wọ́n á sọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀, òun sọ̀rọ̀ bíi wèrè. Ẹ ṣèbó ti sọ pé kínní, òun sọ pé òní ṣe DNA, òní ṣe DNA, òní ṣe kínní kan, òní ṣe bákan tó bá tiẹ̀ fẹ́ ṣe DNA, sáwọn tó yẹ kó máa sọ yẹn fún ni. Lọ bá bàbá ọkọ ẹ̀ náà, kó lọ sọ fún bàbá ọkọ ẹ̀. Bàbá ọkọ ẹ̀ kọ́ ló ń béèrè DNA náà. Bàbá ọkọ ẹ̀ kọ́ ló ń béèrè DNA. Kí ló kọ bàbá ọkọ pẹ̀lú DNA? Bàbá ọkọ kọ́ ló ń béèrè DNA. Yes, àwọn èèyàn tó ń wá justice fún Mohbad ló ń béèrè DNA because wọn fẹ́ kí ìyà jẹ ọmọ yẹn, wọ́n fẹ́ help ọmọ yẹn, wọ́n fẹ́ ṣe kí wọ́n fẹ́ help ọmọ yẹn. Tó bá lè tán láti ṣe DNA yẹn, tọ́mọ yẹn wá já sí pé ọmọ Mohbad ni, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Dífún nǹkan, bàbá Mohbad lè gbàgbé case bóun ò ṣẹjọ́ mọ́.
Akọ̀rò pé Akọ̀rò pé wẹ́ ọmọ òun ṣàlélẹ̀.
Akùnrin. Yes, ọmọ òun kákùrú. So ẹni tó bẹ́ àdọ́tọ̀ ọmọ yẹn gan wà, ó wà ńlẹ̀, but nǹkan tó ń tẹ̀ láti ṣe ni pé ṣé DNA ká mọ̀ bóyá ọmọ Mohbad ni. Gbogbo owó kékeré tó ti rí sẹ́yìn yẹn, change ni. Nǹkan tó owó tó yẹn máa pa wọlé, ó máa kọ, ó máa òun kọ́ máa lanu, kò ní lè panu dé. Àwọn abiyamọ ayé tó ń pè yẹn àti tọ̀run, wọ́n wá padà tẹ̀lé. Bọ́ ò ṣe gbogbo yẹn, òun pa abiyamọ ayé, abiyamọ ọ̀run kan wá gbà ẹ̀. Àbọ̀ ti òun ti gbára ẹ̀ tó pa abiyamọ ọ̀run kan wá gbà ẹ̀.
Ẹ ṣeun.
Abiyamọ ayé kan wá gbà, àbọ̀ ti gbà ni.
Ẹ ṣeun gan ni, Mr. Ṣeun.
Tó bá di ọ̀dẹ 15, kó yọjú sí court, kó wá sọ tẹnu ẹ̀, kí pàbọ̀ ẹ̀ sọ tẹnu ẹ̀, ká mọ̀ bí tẹ́jọ́ ń lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun, Mr. Ṣeun.
Lọ́yà bàbá Mohbad ní kó máa sùn o. Òun kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Ẹ ṣé gan ni. Ẹ ṣe gan ni sir, ẹ ṣeun gan sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ ló mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ kú ọjọ́ bí àná, ẹ kú ọjọ́ bí àná.
Ẹ ṣeun, ẹ ṣeun, Olúwa wò wá pọ̀. Mo dẹ̀ kí alájà bíbá náà, wọ́n á ṣọ̀pọ̀dún láyé.
Yes ma.
Olúwa dá gbogbo wa sí onímọ̀ láti dẹ̀ra.
Àmín.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín mà. Àmín mà.
Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ńgbà tí bóyá Mr. Àfin ló sọ̀rọ̀ ńsìn wípé Prime Boy.
Wọ́n tiẹ̀ ní abáwọn kí yín, wọ́n ní abáwọn kí yín fún ti ìyàwó wọn náà.
Wọ́n ṣeun o.
Wọ́n ní ìyàwó àwọn ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù mọ̀.
Àwọn ṣe, Ọlọ́run á ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan kò ní ṣe Prime Boy, nǹkan kò ní ṣe Spending, nǹkan kò ní ṣe nurse, nítorí pé kí ni, irọ́ Wùmí yìí ti pọ̀ jù. Ìyá ò dẹ̀ nífẹ̀ẹ́ ṣẹ́rí. Tí ìyá bá nífẹ̀ẹ́ ọmọ, ìyá ò ní lọ jókòó sí Amẹ́ríkà kó fi dáhùn mí, kó máa fojú fín gbogbo nǹkan tó ń fín. Ṣẹ́yìn rí Ìyábọ̀ Òjó pẹ̀lú ẹ̀ mọ́? Ṣẹ́yìn rí Tonto Dikeh pẹ̀lú ẹ̀ mọ́? Gbogbo wọn ti bọ́ sẹ́yìn kan, wọ́n ti bọ́ síbì kan because wọ́n ti rí pé àwọn èèyàn ti rí òótọ́ ọ̀rọ̀, so gbogbo wọn ń lọ sápamọ́ ni. Tó bá jẹ́ ìyá gidi, á jókòó tọmọ ẹ̀ kalẹ̀ wípé, Wùnmí, ibi tọ́rọ̀ yìí dé yìí, jẹ́ ká sọ tọ̀rọ̀ bọ́ta. Kí ni gbogbo nǹkan ogún tí Mohbad fi sílẹ̀? Nǹkan ayé ni, Aláàjì.
Nǹkan ayé ni.
Gbogbo ogún yìí, nǹkan ayé ni. Wàláì tàláì, ṣebí Mohbad náà struggle tó fi ní ni ọmọ tó gbé dání yẹn, ṣó mọ̀ ẹ́ ọ̀la ẹ̀? Ó lè jẹ́ pé ọmọ yìí máa ju Abíọ́lá ta sọ pé lówó ayé àti jẹ́ ti tẹ́lẹ̀ lọ, Abíọ́lá wa tó kú. Ó lè jẹ́ ọmọ yìí máa ju position Abíọ́lá lọ, ó lè jẹ́ ó máa ju position Dangote lọ. Tó bá ṣòtítọ́, tó fẹ́ torí ogún ológun tó fi ń balẹ̀ ayé jẹ́, ìyá ẹ̀dẹ̀ ló yẹ kó jókòó tí mo ti sọ̀rọ̀ náà rí. Mo ní tó bá jẹ́ ọmọ tèmi ni o, bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, máa pè jókòó pé jẹ́wọ́ fún mi, ọkọ mi, báwo ló ṣe jẹ́? Tó bá ní ọkọ kọ́ ló na ọmọ, wàláì tàlà, á jáwọ́ kúrò ni, a máa jáwọ́ kúrò ni. Máa lọ bá bàbá ọkọ ọmọ mi, máa bẹ́ẹ̀, ọmọ yìí kọ́ ló lóyún o, ṣùgbọ́n kò mọ̀ ń pa bó ṣe kú o, ó mọ̀ ń pa ẹ̀ o, àṣìṣe ni o, à sọ̀rọ̀ ní tùbí ìnùbí.
Ṣùgbọ́n nítorí pé olè ó ti wà lójú ìyẹ́ ẹ̀, gẹ́gẹ́ bó ṣe níyẹ́ náà ṣe nílé tiwọn náà tó jẹ ogún ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin, gẹ́gẹ́ bó ṣe níyà ìyẹ́ ẹ̀ náà ṣe, Kàrímọ́ yẹn wá ń kúnlẹ̀, ó ń pe àwọn obìnrin káwọn gba òun Nàìjíríà. Wùmí náà ń pe abiyamọ ayé. Abiyamọ ayé wo ló fẹ́ fojú sunkún ọmọ? Kò sẹ́ni tó gbà kóun sunkún ọmọ. À ń gbàdúrà pé kọ́mọ gbẹ̀yìn wa títí dáadáa ni. Ó ṣe ìkà fún bàbá Mohbad títí ráíráí tó máa fi wọlé Ọlọ́run ni. Irú ẹ̀ ló bá ìyá Mohbad ta rí nínú kinní sìn tàdúrà ń gbẹ́rù lé lórí. Ṣé tí Mohbad bá wà láyé, ṣé ìyá ẹ̀ ló ṣerú ẹ̀? Ṣá lè rí ìyá ẹ̀ bẹ́ẹ̀? Ṣá rí ìyá ẹ̀ ń ta? Ẹ wo ìyá ẹ̀ bó ṣe wá gbọ́n, bó ṣe gbẹ ọ̀hún sìn. Ìjọ wo la ṣe ń sọ pé ìyá ẹ̀ sanra? Ẹ wo bó ṣe gbẹ tayataya.
Bẹ́ẹ̀ ni mà. Ah, in fact, ó tún ti gbẹ o, ó tún ti gbẹ o.
Gidi, ó gbẹ tayata débi pé bí inú ẹ̀ ṣe ń bí mi tó ń ṣe làánú ẹ̀ tún ṣe mí. Àánú ẹ̀ ń ṣe mí bíi pé kí n fi owó ránṣẹ́ sí ni. Níbi tí àánú ẹ̀ ń ṣe mí dé, àánú ẹ̀ tún ń ṣe mí nítorí pé mi ì nígbàgbọ́ pé òun ló ń ṣe iṣẹ́ yìí. Ó dàbí pé wọ́n ti gba Sátidé lọ́wọ́, ó gbé Sunday lé lọ́wọ́ ni, because ọmọ ò ní kú lọ́wọ́ òbí kó máa sọ gbogbo jàtìjàtì tó ń sọ yẹn. Òun ni mo ṣe sọ pé wọ́n gba Sátidé lọ́wọ́, ó gbé Sunday fún ìyá tiẹ̀ náà tó dé wà láyé tó yẹ kó pariwo síta pípẹ́ fọmọ mi lẹ́ gbà mí o, ẹ gbọ́ ọmọ mi lẹ́ o, ẹ ti ṣe kinní kan pa. Ìyá ẹ̀ náà dákẹ́ síbẹ̀, wọ́n dẹ̀ pera wọn lẹ́yìn Ọlọ́run. Oníkálukú kan ń fi ẹ̀sìn bójú, wọ́n ń ṣe aburú. Pẹ̀lú ògùn Ọlọ́run àtàláfíà ara ọlá ní oṣù táwa yìí, Prime Boy á débẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Wùnmí ó máa fà ní o, ó máa wọ́ ni o, wọ́n máa pè síbẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, nítorí pé irọ́ ẹ̀ ti pọ̀ jù. Kò ní ṣe bẹ́ẹ̀, kò gùn gbé níjẹta oníjẹta kọ́ ló tún pariwo síta yìí kó kò sí bàbá ńlá ẹ̀ tó máa ní kò ń ṣe DNA.
Bẹ́ẹ̀ ni, ó sọ̀kan láàárọ̀, ó change ẹ̀ lálẹ́.
Níjẹta. Yes, kó máa bú àwọn tó bí lọ́mọ dédé wípé òun ò tí ì rí bàbá ńlá wọn. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé máa jó lọ́mọ òun ẹ̀yìn ẹni. Ṣé léyìí tó wà ní Island tó ọmọ mẹ́fà tó jẹ́ pé àwọn ìjọba ló ń tọ́, oúnjẹ òun sì ìjọba lọ́rùn ni ẹ́ tí òun ẹ̀yìn ọ̀la ẹ̀ láti dìde kó tọ́ àwọn ọmọ ẹ̀, kóun náà sì rè kúlẹ̀ àwọn ọmọ òun wípé òun fàágùn òun tọ́ àwọn ọmọ ni, òun gbowó ìjọba, àwọn yẹn ń kọ́ níkọ̀ọ́kúkọ. Àánú ń sọ fún Wùmí pé èyí tó sọ tó bá dákẹ́ sí máa dìde máa gbẹ́ létí ni. Èyí tó sọ tó, ó yá, kọ́ happy birthday fún Liam, kọ́ happy birthday fún Liam.
Ah ah.
Mo kàn wà láìtàláì, obìnrin náà ó wà lórí kinní, ó ló yá, kọ́ happy birthday fún Liam, èyí tó sọ yẹn tó jẹ́ ká tún fún wọn dọ̀la kó tún fún wọn jẹ. Bó ṣe ń sọ nìyẹn, obìnrin yẹn, mo dẹ̀ mi rí báyìí pé ṣé tí Wùmí bá jẹ́ ọmọ tiẹ̀ ṣàgbàláyè. Wùmí go through a lot o, Aláàjì. Ó kàn ń fi agídí bọ́ síta ni, ẹ má jẹ́ ń tàn yín. Ṣùgbọ́n nítorí pé tó bá kó òun nìkan nínú ilé, òun ní conscience ẹ máa jẹ lẹ́rìí pé ah, mo dẹ̀ mọ́ ń pa kínní yìí o, mi dẹ̀ mọ́ mọ̀ ṣe o, mo dẹ̀ mọ́ mọ̀ ṣe o, àbí kí n bọ́ta ni, àbí kí n ṣe mọ̀, nítorí pé ó ti náwọn tó ń encourage ẹ̀, wọ́n á encourage ẹ̀ pé ò gbọ́dọ̀ sọ, ò gbọ́dọ̀ sọ. Ọdún wo ló fẹ́ ṣe é gbà? Ọlọ́run má jẹ́ kóun gan fún rẹ̀ kó ya wèrè. Liam tó sọ pé òun fẹ́ tọ́ ọmọ òun, òun kọ̀ kó kinní kan, Ọlọ́run jẹ́ kó rẹ́mi tọ́, Ọlọ́run jẹ́ kó rẹ̀mí tọ́. Iye ò ṣe ya dáadáa. Ìwọ jókòó sí Amẹ́ríkà, òun gbádùn lamẹ́ríkà, òun gbatẹ́gùn tó dáa, òun jẹun, òun jẹ chicken, òun ṣe gbogbo ẹ̀, ó fọmọ ẹ̀ lẹ́kùn máa fèsì ẹ̀wẹ́. Tó bá burú kan ti ẹnìkan ló dà, òun ló fọwọ́ ara ẹ̀ fa wàhálà kó máa ràn. Ìyá ẹ̀ sọ fún opposite side yẹ. Ìyẹn ni bẹ́ẹ̀ ni wípé ìwọ ló fọwọ́ ara ẹ̀ fà kó máa fà á níṣó. Ìyẹn ni ìyá ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀. Ṣásìkò tó yẹ kí ìyá ẹ̀ lọ jókòó rè, ṣásìkò tó yẹ lọ jókòó rè, nígbà tó jẹ́ pé owó ọmọ ọlọ́mọ agún ọmọ ọlọ́mọ ẹ ti kò lọ, báwo ni ò ṣe ní wọ́n? Ó máa ń wọ́n. Ìyá Mohbad, bàbá Mohbad, wọ́n ń tàràkà kiri, ẹ̀yìn fowó ọmọ ọlọ́mọ jẹ gbádùn á wọ́ àdàbí tó bá mọ̀ ń pẹ̀. Kí ló dé DNA láti oṣù 5, oṣù 6, Aláàjì?
Ah.
Nílùú yìí, bẹ́ẹ̀ bá bímọ lọ́n ṣe DNA fún wa. Bẹ́ẹ̀ bá ṣe ń bímọ lọ hospital, wọ́n ṣe DNA fún ọmọ wa. Tí bàbá ọmọ yẹn bá wá nídìí ẹ̀, ẹ̀ request for it. Kí ni DNA jẹ́? Adé mi tí mo bá yín sọ̀rọ̀ yàrá jì láì mi ní máa kàn wá ṣe fún bẹ́ẹ̀ ni, kó tẹ̀ má jáde, kó jókòó sínú ilé pẹ̀lú ọmọ ẹ̀, máa wá ṣe fún bẹ́ẹ̀, má dẹ̀ gbé lọ sí lab, result àbọ̀tà. Kí ni problem Wùnmí?
Kí ni ò fi ọkàn ara ẹ̀ balẹ̀ fún, tó fò kiri lórí platform káàkiri, tó fò kiri? Kí ni problem ẹ̀? Ọlọ́run á jẹ́ kí ojú ẹ̀ kó là, Ọlọ́run á dẹ̀ ṣí ní ọkàn kó lè sòótọ́rọ̀, kó lè rí ilé ayé lò. Torí tó bá sì wà lórí kíní, kò ní rí ilé ayé lò. Torí Mohbad ò ní fílẹ̀, àlàáfíà ara gan ò ní bá. Tó bá mọ àwọn tó kú tó dákẹ́ síbẹ̀, tó bá dẹ̀ jóun náà ní tó dákẹ́ síbẹ̀, wàláì tàláì kò ní nísinmi. Mohbad náà ti sọ fún kó tó kú, kò ní nísinmi. Ó rò pé òun yìí ṣe gbajúmọ̀ nísìn pẹ̀lú èyí tó ń bọ̀ tálẹ̀ mẹ́wàá yìí. Wọ́n nídìí kan lọ bá àwọn tó bá mọ ìyá àti bàbá ẹ̀ kan lọ bá sọ gidi.
Tó dẹ̀ ń pariwo fòkè káàkiri orí Facebook, wọ́n ti tọ́ wéèrè, ẹ ti tọ́ wéèrè. Mo ní àárọ̀ mọ́ ẹni.
Ẹ máa gbọ́, á dẹ̀ ṣohùn bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ mú gbó tán.
Bẹ́ẹ̀ ni.
Kò sunkún o. Mo sọ fún yín pé kò sunkún. Mo sọ fún yín pé tí bá fẹ́ tíyàn bá máa ṣàbòsí bí ṣe ń bá yín sọ̀rọ̀, màmá jí bẹ́ẹ̀ tó sunkún pa ẹ́ wọlé ayé.
Ẹ̀rí nǹkan, ẹ̀rí nǹkan, olùkọ́ ilé ìbọ̀yàn sunkún ni kò dẹ̀ sẹ́kún wà.
Mi ìdẹ̀ sunkún. Ẹni tó bá wà ló ń bẹ́ẹ̀ ló máa mọ̀ pé she's fake.
Ẹ bá ti gbé fóònù lẹ̀ báyìí, ẹ kàn yín mú sí ọ níbi ẹ̀rí nǹkan ọ̀rọ̀ kí mò ń sunkún èmi kọ́ ẹ̀kún kọ́.
Bẹ́ẹ̀ ni, ó wá ń sọ pé ọkùnrin méjì ò bá òun láṣẹṣe.
Ó ní kódà di sìn, ó ní kódà di bá a ṣe ń sọ̀rọ̀.
Ó ti ráwọn ọ̀dẹ̀. So ọmọ ọdún 10 ni Mohbad ti dábàá lé ẹ̀. Ìyẹn lásán ìbànújẹ́ ló jẹ́ fáwọn òbí ẹ̀ tó bá jẹ́ ọmọ ọdún 10, nítorí nígbà táwa tó 18 years kan, àmọ́ ọkùnrin 18 years, àmọ́ nǹkan tó ń jẹ́ ọkùnrin, kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n bí yín rẹ̀ kí ẹ̀ tẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Pé wájú ta ni àti ta ni.
Ẹ bí ó bá ṣe fún ayé ti da ayé ọ̀làjú, 20 years kan àìmọ́kùnrin. Ìkọ̀ọ̀kọ́nù wa ló mọ ọkùnrin nígbà tí wà ní 20. A máa fi ṣe yẹ̀yẹ́ ní aláàjì, a máa fi ṣe yẹ̀yẹ́ nígbà ó jẹ́ kó rẹ̀ sọ̀hún, kúrò lẹ́gbẹ̀ẹ́ wa o, kúrò lẹ́gbẹ̀ẹ́ wa o. Ṣùgbọ́n wọ́n wá fi ń ṣayọ̀, wọ́n wá balẹ̀ ayé jẹ́, wọ́n balẹ̀ ayé jẹ́ pátápátá. Ìyá ẹ̀jẹ̀ ló fà á. Bẹ́ẹ̀ bá ṣe tọ́mọ yín lẹ máa bá. Bẹ́ẹ̀ bá ṣe tọ́mọ yín lẹ máa bá. À ń bú àwọn ọmọ ìlú òyìnbó gbọ̀rọ̀ gbọ́rọ̀ lọ́ fi dájọ́ ọmọ Nàìjíríà lọ. Gbọ́rọ̀ wọ́n lè wọ aṣọ kékeré wọn o.
Ṣùgbọ́n inú ọkàn wọn ó mọ́.
Aláàjì, wọn ò ní ranù lọ́wọ́, wọn ò ní báyìí fàgbàlagbà ẹgbẹ́ wọn ló ń fẹ́. Wọ́n dẹ̀ máa fèsì ìwé wọn. Wọ́n mọ̀ pé ìlú yìí báwọn ò kàwé yájọ́ ta wọn. Ṣíṣẹ́ ìdọ̀tí ló fẹ́ lọ ṣe ni. Gbogbo wọn ló ní pride. Púpọ̀ náà àwọn tọkọ̀ ń gbé wáyé lọ́kàn ń ṣe jákujàku. Wùnmí nídìí kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba o. Ó nídìí kó tọrọ àforíjì. Ṣé gbogbo ìwà tó ń wù yìí níwà ó ti fi wọ̀n ipò ọmọ tó ọ̀ bí da nílé ìyá nílé bàbá wọn bí dáadáa, kò nẹ́kọ̀ọ́ níbì kankan. Ìyàwó àjókòó sọ̀hún, ó ń sọ ẹ ṣèbí Mohbad gbà á bẹ́ẹ̀, ó mọ̀ pé kò ń ṣe ọmọ ẹ̀. Ṣóbìnrin gidi gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀? Ọmọ ẹ̀ ń ṣe, ó ń ṣèrànù dẹ̀ ẹ̀ ń kọ́rẹ́jẹ ní nǹkan burúkú. Èmi ò ríru táwọn obìnrin báyìí rí o.
Ẹ ṣe mọ́ mi.
Rí o.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣeun aláàjì, Ọlọ́run á fún aṣọ ọjọ́ tó pé tán.
Yes, ma. Àmín mà. Yes, ma.
14 days ló dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun, ẹ bá mi kálàjà o, má ṣọ̀pọ̀ dùn.
Yes, ma. Yes, ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún sí.
Ẹ̀yin aláwẹ̀, ọ̀la la máa continue ní abala taláwẹ̀ o. Ojú òpó àwọn Access Bank yẹn ò tún clear o, bá a ṣe ń lò dẹ̀ kò clear. A máa sọ yòókù di ọ̀la lágbára Ọlọ́run, nígbà tó jẹ́ pé a tún máa mú tuntun wá fún yín. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ká tó lọ, kò ṣeé má gbé call lélẹ́yìí, kò ṣeé má gbé call òun lélẹ́yìí. Hello ma.
Ẹni bàbá, kí ló dé tẹ gbé wa mọ́ra báyẹn tẹ́tẹ́ ṣe?
Mummy ọ̀yẹ́kẹ́ ti rántí pé ní April fool.
Lọ síbẹ̀ rárá. Èmi ló máa gbọ́dọ̀ pé ẹ̀ jẹ́ kí n jẹ́ free fúlù lẹ́fún wa bẹ́ẹ̀. Ẹ́ ó ga ó ga bẹ́ẹ̀ náà.
Mọ́kàn rárá ju mọ́kàn ju April fool lẹ̀ fún gbogbo fans wa ni.
A dẹ̀ gbà, gbogbo wa dẹ̀ gbà wọlé. Ó ga o. Ẹ tó dẹ̀ tó fẹ́ fúnra pé àbẹ́ ìṣeré yẹn tó sọ fún pàṣẹ máa ń fìbẹ́ ta ṣe.
Ẹ ṣe. Àbí mo tún fi yẹn dàrú.
Ọdún mẹ́ta méjèèjì ó tún fi dúró.
Ẹ ṣeun wa.
Ẹ ní àdúrà la máa fi ran Prime Boy lọ. Kò tẹ̀ sígbà tí àwa ta wà ní orí platform yìí ta dáwọ́ ta
Kẹ́ ẹ dáwọ́ àdúrà fún.
Pẹ̀lú bàbá Mohbad, pẹ̀lú justice for Mohbad, pẹ̀lú QH Radio pàápàá. Torí àwọn yìí pé bá a ṣe ń dúró tá à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó gbá wọn nínú.
Ah, ó ń dùn wọ́n gan o.
Ṣó ti yé Ọ̀dọ́ wá ń gbá wọn nínú nítorí ìmọ̀ ara wọn náà máa ibi ìmọ̀ ara wọn náà máa gbà ṣubú lórúkọ Jésù.
Ó ń dùn wọ́n gan.
Ó gbá wọn nù ní.
Àmín. Àmín.
Tó ti yé yín. Tó o gbogbo ẹni yẹn tó bá ní pé ọjọ́ tí Prime Boy fẹ́ lọ, òun fẹ́ dènà de Prime Boy, òun fúnra rẹ̀ kílẹ̀ tó mọ́ àwọn ogun ọ̀run amúsọ́dọ̀ kò ní lè, wọn ní lè dènà dé. Because ó fẹ́ open ọ̀nà tí gbogbo èèyàn tí wọ́n tí ó tó dí, ó fẹ́ open ẹ̀kan lè gbọ́ ni. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So àní rẹ́ni tó máa di lọ́wọ́.
Àmín.
Àbọ̀rọ̀ mi ò yé yín. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni mà.
Jẹ́ wá rí yẹn mọ̀ pé mo kí náà ti ń pè wọ́n mi sọ pé ẹ bàbá lọ́ba kò ní fojú rí, kò tẹ̀ ní fojú rọ́mọ ọmọ láyé láyé.
Ah, bẹ́ẹ̀ni.
Pé ó wà lórí kíní, wọ́n ló fẹ́ lọ sí American Embassy ní ọjọ́ Tuesday, ó fẹ́ lọ gba visa. Àwọn ayédè tí wọ́n dẹ̀ ti mọ̀, wọ́n ti tákù bẹ̀ fún, kò ní rí gbà. So gbogbo ibi tó gbogbo wọn ṣe wà yẹn, ó ti wà frustrated. Ṣó ti yẹ yín sìn? Tí ò bá ṣọ́ra, dementia ló máa gbẹ, because gbogbo ọ̀nà tó fẹ́ gbà tó fẹ́ fi sá lọ, Mohbad ń tú àṣírí ẹ̀, kò lè rí ibi sá lọ. Toró yẹ kó padà lọ sí ọ̀rọ̀ tí Mohbad sọ fún pé tó bá pa òun, ò ní gẹ̀ẹ́tì ara ẹ̀ tó máa fi kú. Ò ní gẹ̀ẹ́tì ara ẹ̀ tó máa fi kú. Bóyá ó rò pé irọ́ ni. Òun ló ṣẹlẹ̀ yìí. Ìyá Mohbad tán sì ń gbẹ́rù lé lórí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi ò lè fún ìyá Mohbad lówó tèmi o, torí pé ìyá Mohbad kò ṣe abiyamọ, ẹgbàá bẹ́ẹ̀. Ìyá Mohbad ò ṣe abiyamọ. Gbogbo owó tán fún, ṣó ti tán ni? Tí mo fún lówó ńláńlá, ṣó ti tán ni? Eléyìí tó ń gbẹ́rù torí tó ń káàkiri bí ẹni tí ìyá jẹ yẹn, gbogbo owó tó tọ́jú nǹkan, kó lọ gbé jáde kó máa ná. Gbogbo ṣọ́ọ̀bù tọmọ ẹ gbà fún, ṣe bó ti gba gbogbo owó ẹ̀ padà? Mọ́tò tọmọ ẹ rà, ṣe bó ti kówó fún? Àwọn owó táwọn ìjọba wá gbé fún kọ́, wọ́n gbé sínú envelope, ṣó ti ṣá, ó ti yaná tán nìyẹn ni? So ìyá Mohbad, ìyá Mohbad ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí ìyá Mohbad, kí àdúrà máa gbé ẹrù lé ìyá ẹ̀ lórí.
Ah, ó lágbára ní gbangba títì.
Kí ọmọ nìyẹn.
Ní gbangba títì.
Kẹtìrí pé even tí àdúrà bá ní owó lọ́wọ́, kò ní fún ìyá ẹ̀ ló kó tẹ̀ ní rí ìyá ẹ̀ sójú. Ìyá ò tẹ̀ lè gbélé ẹ̀ bí ìyá ẹ̀ ṣe wá sọ́dọ̀ Mohbad yẹn. Ẹ̀ lè fi Mohbad bò kọ́ sí gbogbo àwọn tó mọ Mohbad, wọ́n sọ pé easy going person ni Mohbad, pé easy going ni. Ó wá lọ ń gbé ẹrù lé ìyá ẹ̀ lórí. Ìwọ́n tẹ̀ kó gbé ẹrù lé orí ara ẹ̀.
Ní gbangba títì.
Ní gbangba, ó wá gbẹ́rù lé ìyá ẹ̀ lórí.
Ah.
Sẹ́mi bá gbígbá ṣé wàá lo òyìnbó yìí, mi ò gbọ́dọ̀ gbé ẹrù dání káwọn ọmọ mi, kémi gbé dání káwọn máa wò mí, wọ́n máa gbé tẹ̀lé mi lẹ́yìn ni.
Àbí bó ṣe yẹ kó jẹ́ ni.
Ìyá mi ò gbọ́dọ̀ fẹ́ gbẹ́rù, kíyà mi gbẹ́rù, kí wọ́n ní kíyà mi gbẹ́rù sórí, kémi máa tẹ̀lé lẹ́yìn. Ẹ gbọ́, kí ọmọ nìyẹn, kí ọmọ làdúrà yẹn, èpè ti jà, kò tí mọ̀, èpè ti jà òun àti ìyá ẹ̀ papọ̀. Ìyá ò tí mọ ibi tó ń lọ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹkún ẹ̀ kì í ṣe ẹkún ìyá Mohbad, kò ń ṣe ènìyàn. Ó dìgbà tí wọ́n bá sin Mohbad tán tí ó ló ṣẹ̀ṣẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Mohbad kú ni. Kò tí ì mọ̀ pé Mohbad kú, ó ì máa mọ̀, kò tí ì yá.
Kò tí ì mọ̀.
Kò yá, kò tí ì mọ̀ kankan. Ẹkún ẹ̀ kò ń ṣe ní ìgbà tẹ́kún ẹ̀ bá dé ojú títì, ó máa jókòó sójú títì, ibẹ̀ ló máa ya wèrè sí. Kò tí ì mọ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nǹkan tí mọ́mì yẹn sọ lẹ́ẹ̀kan ẹ̀, kí ló dé ìyá tó bí ìyá Mohbad gan, kí ni nǹkan tó ń ṣe?
Ah.
Kí ni nǹkan tó ń kópa nínú ọ̀rọ̀ yìí? Kò sẹ́ni tó gbúrò ẹ̀, kò sẹ́ni tó gbọ́. Ọ́ dẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní pé pásítọ̀ làwọn, wòlíì làwọn, wọ́n dẹ̀ wà ń bẹ̀. Wọn ò ní kankan tí wọ́n fẹ́ sọ jáde.
Kódà wọn tiẹ̀ sọ pín báyìí, a gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn.
Àwa náà bímọ, a bímọ, a bí ọmọ wa, a dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ọmọ wa, a dẹ̀ ń mọ ìpasẹ̀ tá à ń kó nínú ẹ̀. Tábà rí pé ó fẹ́ yẹ ọmọ wa, ó fẹ́ yẹ díẹ̀, àmọ́ bí bá ṣe máa ṣe fi support tá a máa fi báǹdì. Kí ni nǹkan tí wọ́n ń ṣe? Ṣé wọ́n fẹ́ sọ fún wa pé Mohbad yóò tí fún wọn jẹ nínú owó ẹ̀rí ni? Bí Mohbad ò bá dídì kówó lé wọn lórí sí lówó, ṣé bí Mohbad ń fún ìyá ẹ̀ lówó tó ń fún ìyá ìyá ẹ̀ láti jẹ? Ó sún èmi o, ó sún
Ẹ ṣe mọ́mì wa.
Tó àdúrà torí kínní, gbogbo àdúrà, gbogbo ọ̀nà tó bá gbà la máa fi ran Prime Boy lọ́wọ́ lórúkọ Jésù wọn.
Àmín.
Wùmí dẹ̀ máa yọjú síbẹ̀, ó máa yọ síbẹ̀, wọ́n máa fà, ó máa yọjú síbẹ̀ by force, by fire, by force, ó máa yọjú síbẹ̀. Jẹ́ fi Platform lẹ̀ fáwọn aláwẹ̀.
Ẹ ṣe mọ́mi wa.
Àwọn yẹn wọ́n ti máa wàhálà wọn, wọ́n ti máa wá dúró sẹ́nu ọ̀nà.
Ẹ ṣe mọ́mi wa, yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello ma.
Ah, ẹ kú àlẹ́ sà, ẹ kú ètò náà. First and foremost, congratulations to Ayébọ̀bọ̀ o, Ọlọ́run á wò wọ́n.
April Fool láti ẹ̀gbẹ́ lẹ̀ bọ́kàn ju April Fool sílẹ̀ ní ma.
Ah, kí ni ẹ mọ́ ń break? Ah, bóyá mi.
Ẹ mọ tí mo rò, mọ́mì, ẹ mọ nǹkan tí mo rò mà.
Yes sir.
Mo kàn rò pé ẹ̀bùn wo mo wá lè fún yín ní ọjọ́ April Fool yìí o, kí mo lè fún yín. Mo kàn jùlẹ̀ ni pé
Ó lè jẹ́ wá.
Mo kọ́ fẹ́ parọ́ yẹn mọ́ra mi, máa rò pé sáwọn èèyàn ní tètè gẹ́ẹ̀tì báyìí. Ayé yẹn lọ ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ kúkú sí ara ilé tẹ́lẹ̀.
Ó dẹ̀ wá jẹ́, ó dẹ̀ wá jẹ́ wá.
Ẹ gbé ní April 1st.
Bóyá gbà tí láì wọ̀, bóyá gbà tí láì yẹn ń break ẹ̀.
April Fool, mo kàn rò pé ní fi ṣe yín lálejò pé à kẹ́ ẹ mọ̀ sọ pé fún yín nìkan kan o, kẹ́ ẹ máa ní ìfún yín lẹ́bùn 1-0.
Àwọn family náà máa gbé tiwa.
Ẹ máa dá padà bẹ́ẹ̀ ni, ẹ ṣé mà.
Ẹ lẹ́sà.
Yes, ma.
Anyway, congratulations to Alhaja tó ṣe bẹ́ẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni.
Máa ń lucky fún gbogbo ẹ̀ láti máa get through. Mo ti wà lórí ilé náà tí mo ti ń try látẹ̀kùn bẹ́ẹ̀ tí
Ok, bẹ́ẹ̀ ni.
So Alhaja, happy birthday, ẹ̀mí ágùnmá o, lágbára Ọlọ́run, ẹ̀mí fàìsàn ló gbá o.
Àmín. Àmín. Àmín.
Any age related sickness will not be your portion lórúkọ Ọlọ́run.
Àmín. Àmín.
Then Mr. Oríyọmí náà, mo kí yín o, àtàjèrè ọjà ìyàwó yín máa máa ta o lágbára Ọlọ́run.
Àmín o.
Wọn ò ní rògùn àgbà náà o.
Àmín.
Ọlọ́run á máa déṣẹ́ gbogbo wa ní adé lórúkọ Jésù.
Àmín. Àmín o.
Then ẹ jẹ́ kí wọ́n á lọ sínú ètò.
Bẹ́ẹ̀ni.
Táwọn kan máa ń sọ nǹkan kan gbàtà wà ní school, wọ́n ní òtún òun ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. It's very unfortunate pé Mohbad ló ṣàgbákò irú ọmọbìnrin yẹn. Kò dáa rárá, ó jẹ́ nǹkan tó dùnyàn kò bá, because gbogbo àwọn èèyàn tó ń sọ yóò tẹ́ bá ń wo ọmọ yẹn, ẹ máa rí i pé èèyàn kan tó tutù, tó gentle ni. So it's just unfortunate. So then nǹkan tí Prime Boy tó sọ, àdúrà náà ni gẹ́gẹ́ báwọn màmá mi ti ṣe sọ síwájú la máa máa gbà. Nǹkan tó dáa ni. So káwọn méjèèjì kí wọ́n fi ojú wọn báyìí, wọ́n fi kun ojú. Then another thing tí mo fẹ́ sọ, tí mo fẹ́ pàkíyèsí yín ni sí Aláàjì. Wọ́n ní àwọn ọmọ kan tó ń tẹ̀lé daddy Mohbad yẹn pé bóyá PA wọn kan ẹni ẹ̀jọ̀ pé all eyes are on him, wọ́n máa rọra so that he won't get carried away, torí ó dàbí pé mo rí i pé wọ́n fi earring sétí mi ní kó má múra dáadáa o, because àwọn aṣọ míì ká má gbẹ̀ṣẹ̀, ó lè jẹ́ Mohbad ló ti fún wọn kó tó kú.
Ta ló fi earring sétí?
Bàbá Mohbad, wọ́n fi stars sí báyìí tó ń ṣó ẹ̀ nínú kinní pé kán wo earring létí bàbá Mohbad.
Wọ́n fi earring sétí kẹ̀?
Pé wọ́n ti ń ṣe gangster.
Ah, kò jẹ́ rí bẹ́ẹ̀. Kódà tẹ́lẹ̀ yẹn bá ní mo máa sọ̀rọ̀, kò jẹ́ rí bẹ́ẹ̀. Irú ìwà wo nìyẹn?
Nǹkan tí wọ́n fi arrow, kódà wọ́n fi arrow ṣe é níbi tí mo ti rí yẹn, wọ́n fi arrow sí báyìí tó fi.
Ah, a máa yẹ̀wò dáadáa, kò jẹ́ rí bẹ́ẹ̀, a máa jẹ́kẹ̀ dáadáa.
Ẹ̀hẹ̀, then àwọn tó ń mú wọn kiri yẹn, mo rán àwọn boys méjì kan, wọ́n ní bóyá PA wọn ni wọ́n pé, so kọjọ kan wò dáadáa o, kó mẹ́rin pé bóyá àwọn tí wọ́n tún máa lọ lò against wọn. So pé just tell him to be watch and pray. Pé tí èyí àárín ọ̀tá ni everybody wà, wọ́n máa ṣọ́ra, kán dẹ̀ máa gbàdúrà o, kọ́kọ́ wà careful ṣá. Nǹkan tí èmi máa sọ nìyẹn. Ṣẹ́rí Wùnmí ń jáporó báyìí ní àwọn pé ó ti bá kanra dé. Ó dà sí rough, ó dà sí rough ni, ó dà sí rough. Torí pé gbogbo ara yẹn ń jajẹ gbogbo ẹ̀ tó wá tagídí bọ̀. Ẹ mọ̀ pé ńgbà míì tí èèyàn bá bọ́ síbi kan, bóyá ojú ń tì í àbí ó ti rí pé òun ò lágbára mọ́, ó wá lè da ìjà bolẹ̀ àbí kó da ìbínú bolẹ̀. So bí ọ̀rọ̀ yẹn bí ó ṣe rí gangan òun nìyẹn fún So ẹ kú iṣẹ́ náà.
Ó ti yé mi. Yes ma, yes ma. Ẹ ṣé gan ni ma.
Ẹ bá mi ṣẹ́ bọ̀, ó tójọ́ 3 tá a ti gbúrò àti Àdùfẹ́ ṣọ́ travel.
Bẹ́ẹ̀ ni, wọ́n travel ni, wọ́n lọ ibì kan nù.
Ah,
Ẹ ṣé gan, ẹ ṣé gan, wọ́n mi wá.
Ẹ bá béèrè wọn o.
Yes ma.
Ó dára jù.
Yeah.
Tẹ̀bí tara tójú lùmọ̀,
Má gbàgbé, gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ fẹ́ pè wọlé, tẹ̀ ẹ bá ti ráàyè pè wọlé, ẹ drop voice note tá a máa play ní People's Opinion lálẹ́ yìí. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ti pè wọlé tẹ́lẹ̀ náà, tẹ́ bá dẹ̀ tó ní pé bóyá ẹ rántí nǹkan míì tẹ́ fẹ́ sọ, ẹ drop voice note yín lásìkò ká lè tètè kó gbogbo ẹ̀ jọ, ká lè tètè kó gbogbo ẹ̀ jọ. Bá ṣe máa ṣe nìyẹn. Ẹ jẹ́ kí a máa lọ gbà yẹn, ẹ jẹ́ a máa lọ ní for now, ẹ jẹ́ a máa lọ. Ìpàdé wa máa di People's Opinion lálẹ́. A máa retí àwọn voice note yín o. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bá wa sọ, ní tó bá wà lọ́kàn yín, bóyá lára nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀ tó jẹ́ pé bóyá tó padà rántí nǹkan míì tí ẹ rántí ẹ láǹfààní àti sọ ni. Ẹ̀yin aláwẹ̀, app àwọn Access Bank tá a máa ń lò yẹn open, ó di lọ́la lágbára Ọlọ́run. Ọ̀la la máa continue. App yẹn open àti ń try látẹ̀kàn. So tó bá di lọ́la, a máa fún more, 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 more people la máa fún. A máa pín owó yẹn kọjá bẹ́ẹ̀ ṣe lérò tó bá di lọ́la. So bó ṣe jẹ́ nìyẹn. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ̀lé wa, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Television dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH Tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.